Adúpẹ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá pé òdú ni wá. Bàbá yìí ti dé báyìí, ó yẹ kẹ́ mọ̀ pé ìdílé aláyọ̀ ló jẹ wá lógún lórí ìkànnì Adùnfẹ́ TV and radio. Ńbẹ̀ náà la wà, bẹ́ẹ̀ sì pé rédíò TV Adùnfẹ́ rédíò TV nǹkan kan lẹ́sìn ń sọ. Ẹ yẹ kẹ́ mọ̀, tá a bá wá dé báyìí, ẹ dákun èèyàn wa, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, torí ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé pọ̀ o, pàápàá jùlọ nínú marital life. Ó pọ̀ gan, ibi tó kọjú sí ìwọ kọ́lọ́kọ́ sí mi. Ìdí nìyẹn tó jẹ́ pé ohun tí ń ṣẹlẹ̀ ní apá ọ̀tún kọ́ ní ṣẹlẹ̀ ní apá òsì. Ohun tí wọ́n sì lè gbà, èmi ò lè gbà á. Ìdí àtìtúmọ̀ rèé, ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà padà bá wa dá sí i. Torí mọ̀ wípé bí mo ṣe ń wojú ilẹ̀ yìí, yóò fàtà rẹ ju díẹ̀. Mo kí ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀. Orúkọ tí Àlàbí Àbálàdé.
Anyhow.
Èwo ní anyhow? Ẹ dárúkọ yín fún ara níjàre.
Aládé.
Ẹ gbọ́ Àlàbí, èwo dé ní anyhow? Ìyá wa, orúkọ yín jàre. Ọmọ Bóníkẹ́, ṣé o ti ń gbọ́? Ọmọ Bóníkẹ́. Àlàbí ẹ̀yin gbòdì.
Aládé.
Àlàdé, ẹ̀ ń mọ̀ tẹ̀ fálára yín o. Àlàdé ọmọ Bóníkẹ́. Ẹ dákun alàgbà.
Àyìndé lèmi jẹ́.
Àyìndé lẹ́yìn jẹ́.
Àyìndé lórúkọ mi.
Ọ̀dà gbogbo ẹyin ló ti mọ àgbẹ̀fọ́ Àyìndé náà ní orúkọ yín. Ọ̀dà ẹ ṣe. Ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ni mo wá fẹ́ kájọ tàmọ́lẹ̀ sí nípa pé alàgbà Àlàdé, Àlàdé, má bínú.
Aládé. Má ṣe.
Ẹ má bínú. Nípasẹ̀ Àlàdé tòun tìyàwó ẹ̀, wọ́n bí ọmọ kan ṣoṣo. Lẹ́yìn ọmọ kan ṣoṣo yẹn, Àlàdé àwọn travel, wọn ò sí Nàìjíríà mọ́ fún ìgbà díẹ̀. Sẹ́dẹ̀mọ̀ obìnrin kẹ̀dẹ̀rẹ́, bó ní gbogbo ẹ̀ àmọ́ bó ṣe rí ìyẹn ọmọ kílẹ̀ pé mà ọmọ Bóníkẹ́, òun wá gbẹ̀dá gbèsè ló bá pàdé alàgbà Àyìndé, bọ́jọ̀ bẹ̀sí fẹ́ra wọn nìyẹn. Àwa rí gbọ́ pé wọ́n fẹ́ ṣègbéyàwó, hùnùhùnù wá kan pẹ́ hùnùhùnù kan Àlàdé. Àlàdé dé, Àlàdé bá ní òun máa gba ọmọ òun. Ọ̀rọ̀ bá di pẹ́ǹtùká, àbí bóyá kẹ́ ẹ ṣàlàyé kí ni nǹkan tó ṣẹlẹ̀.
Olóòtú, ṣe rí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ́mọ́.
Ẹ ṣe.
Ọ ní òkè òkú lókun rè.
Bàbá ọmọ ló lọ ọmọ.
Ọ ní ibi tí abẹ́rẹ́ bá wà, ibẹ̀ lókun díẹ̀ wà.
Ibi abẹ́rẹ́ bá wà lókun díẹ̀ wà.
Ṣé ẹ̀yin níbi tó ti fẹ́ fi abẹ́rẹ́ ránṣọ nínú machine kọ́ wá yọ àtàbẹ́rẹ́ àtọkùn, ṣáṣọ yẹn máa ṣe rán ni? Èèyàn bímọ fún mi, ọmọ Bóníkẹ́, ọmọ kan wà, iṣẹ́ ajé gbé mi lọ nìyẹn, ìyẹn ò ní wàhálà nú rárá àtọ̀sà. Iṣẹ́ ajé gbé mi lọ like 5 years, ṣé bí jíjẹ
Ẹ ra máa sọ̀rọ̀, ẹ ra máa sọ̀rọ̀, wọn ò lè yín. Wọn ò lè yín, ẹ ra máa sọ̀rọ̀, iṣẹ́ ajé gbé ń lọ ẹ́.
Nígbà tí iṣẹ́ ajé wá gbé mi dé, mú ìbá máa ń jà àjọ lọ́rọ̀. Ìyàwó mi nì, kó dẹ̀ bá mi mú ọmọ mi, tó bá ṣe òun kó ṣe lọ ṣe rẹ̀, kó ṣàbẹ̀ mi mú ọmọ tèmi, ọmọ mi ni mo fẹ́ gbà.
Ọmọ ilẹ̀ yìí fẹ́ gbà.
Ó ti tán.
Ọ̀rẹ́ ẹ, ọmọ Bóníkẹ́, bó o ní ọ̀rọ̀ tó ní ẹ̀yin lóbìnrin?
Ẹ ṣe sá máa ju yín ṣe.
Àmì o.
Gẹ́gẹ́ bí ẹ Àlàdé ṣe sọ, kò sí rọ́bẹ̀ rọ́lẹ́sì wà ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ wọn aráalé bá wa dá sí pé ṣó ṣeé ṣe o ní o fẹ́ mi pẹ̀lú ọmọ kan, o lọ fún ọdún 5.
Mi ìfẹ́ mo fún ẹ lóyún, mo bímọ fún mi.
Ẹ ẹ ní sùúrù, alàgbà Alàgbàlàdé, please, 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 please.
O fẹ́ mi, o fún mi lóyún, o lọ fún ọdún 5, kò bójú ẹ̀yìn o. Kò sí pé ìyàwó mi ṣébi tó wà òjò ń pa ẹ́ o. Kò sí pé ìyàwó mi ibi tó wà ṣé òun mú ẹ bẹ́ẹ̀ o. Bí ẹ̀ náà ni àwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan tí mo bá rí ní ẹbí ẹ̀, bóyá ẹnìkan ṣo ni mò ń rí ní ẹbí ẹ̀ tó ń ṣe pẹ̀lẹ́ káàbọ̀ nínú àwọn ẹbí ẹ̀ láti bí ọdún 5 tó ti lọ, torí ọmọ yìí sì pé ọdún 1 òun ló ti lọ bó ṣe wà yìí tí ò bójú ẹ̀yìn wò.
Wọ́n yọjú.
Ṣàdédé ni mo tẹ̀ jáde lọ́sàn-án ọjọ́ kan, ìgbà tí mi ò bàjẹ́ kó tó fẹ́ mi, mo dẹ̀ pàdé Àyìndé, ó fìfẹ́ wọ̀n mí, ó gbà mí pẹ̀lú ọmọ ọwọ́ mi.
Ọgbà yín pẹ̀lú condition yín.
Pẹ̀lú ọmọ ọwọ́, bẹ́ẹ̀ ni. Ó ṣe bàbá fún ọmọ mi. Nígbà tí bàbá tí mo bí fún Tóun ò yọjú, tí ò ṣe bí bàbá.
Ọ̀ya. Tí ò yọjú. Ẹ má bínú o.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí nísìnyí, tó bá mú ọmọdé gan nísìnyí, kò mọ́ bàbá o.
Ah.
Àyìndé ṣe bí bàbá fún mi, ó ṣe bí bàbá fún ọmọ mi, ó ṣe bàbá fẹ́ mi gan. Gbogbo ohun tí mo fẹ́ ló fún mi. Gbogbo ohun tó dẹ̀ ní òun ló fi kẹ́ mi. Ó dẹ̀ láti òkè, ó ti dáa o, ká ṣe ìgbéyàwó o. Ìgbéyàwó yẹn, ìròyìn ẹ̀ ló kàn. Kò ṣe wípé ó tó àsìkò tó fẹ́ wá sílé náà.
Ló fi yọjú.
Kò ń ṣe pé torí tèmi ló ṣe wá sílé àbí torí ọmọ tó ń já sí ló ṣe wá sílé o.
Ọ̀ya.
Bí ò ṣe wípé ṣó lè jẹ́ bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, òun ló fi wá.
Àbí kò rí bẹ́ẹ̀.
Ó wá dé ló fẹ́ gbọmọ. Ṣé ọmọ yẹn kan ṣó dá mọ̀? Ẹ bá mi bèrè pé ṣé ọmọ yẹn gan mọ́ ní bàbá?
Ọmọ yẹn tó jẹ́ kó jọ ló dà ń kọ́ lámì sí méjì nítorí tó rọ̀ tírí tírí.
Wọn ò bá àlàyé sí mẹ́rin.
Òun.
Wọn ò bá àlàyé mẹ́rin, ọmọ tèmi ò lè kó làkàtà tèmi.
Ẹ bá mi.
Àyìndé ò lè sọ fún mi wípé bóyá ó sú òun kóun ṣe bàbá ọmọ. So
Ọ̀dà alàgbà Àyìndé, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, kí ni èyí fẹ́ nú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Torí pé bàbá ní kò máa gba ọmọ òun, ìyá sì ní ọmọ òun ò lè kó lákàtà òun.
Kó tẹ̀lé wá.
Kí ni nǹkan tẹ́yìn wá fẹ́ ṣe báyìí? Ẹ̀yin lẹ́sìn ń tọ́jú wọn.
Olóòtú, Ẹ ṣé.
Ẹ ṣeun.
Ẹni tí ó bá fẹ́ kí ọmọ ó kú kò ní fẹ́ kó yún ó ṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi. Mo gbàdúrà pé a pẹ́ fúnra wa.
Kí ló dé ẹ̀kọ́ níyàwó òun?
Ọjọ́ ìyàwó tá a dá sọ́nà ló kò láyọ̀.
Àmín.
Gbogbo ohun tó lè ṣẹlẹ̀ pátá láyé wọn ní fi ẹ́ lẹ̀, wọn ò sì ní kọ̀ ẹ́ sílẹ̀, o ò sì níbi tó ń rè.
Ẹ má ṣe pé mọ́.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yìí, Yorùbá bọ̀ wọ́n ní òbí ni wọ́n ló nígbà míì ó lè má tó òwò ni. Tí wọ́n bá mú ọmọ yẹn débí, tí wọ́n ní káwọn ọlọ́pàá dúró, kí sójà dúró, káwọn ẹni tọ́mọ yẹn ó lọ so mọ́. Lóòótọ́ ó lè jẹ́ pé wọ́n ló dáṣe ọmọ yìí, ṣùgbọ́n ọmọ yóò mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí bàbá. O wà responsible lórí ọmọ, bẹ́ẹ̀ lórí ìyàwó. Kò sí ipa kankan tó kó lórí wọn nígbà tí ìyàwó ẹ fi bímọ gan.
Okay, man, man, please.
Ṣe mọ̀ pé ńgbà tó olóòtú, ṣe mọ̀ pé ńgbà tó ń sọ tiẹ̀ mi ò sọ̀rọ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ wọ́n ṣe ń fi ọ̀rọ̀.
Ẹni sùúrù. Ah!
Olóòtú, àwọn ará àwà tó ń wù náà nì tó fi travel.
Ló wà Ló wà là.
Ọ̀ya. Yes, Mr. Ayinde, mo ń gbọ́.
Olóòtú, Gbogbo ìgbà tó fi wà lóyìnbó, àwa náà lẹ́ni tó ti lọ lóyìnbó rí, tó sì jẹ́ pé ó ń ṣe agbára ẹ̀ lórí ìyàwó tó fẹ́ àtọmọ tó bí.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n nítorí wípé ọ̀nà tó gbà fẹ́ ọmọbìnrin yìí kì í ṣọ̀nà tó tọ́.
Ìwọ ni máa sọ ẹ àyàrá olóòtú, ẹjọ.
Ẹni sùúrù.
Ṣé ẹjọ ṣe rí tó bá fẹ́ ẹ.
Ẹ bá mi bí wọ́n pé ṣé wọ́n san nǹkan orí ìyàwó yìí.
Àyàrá ò ṣe sórí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó fi ra mi lára.
Kò parọ́ mọ́ ẹ náà, kò parọ́ mọ́ ẹ.
Àwọn ẹbí mi Ní sùúrù jáde.
Kò parọ́ mọ́ ẹ.
Ẹ bá mi bí wọ́n pé ẹran súná ọmọ yìí tá à ń sọ yìí, ṣé wọ́n pa á?
Ṣé Ṣé wọ́n ló pa ni? Ṣé bí ẹ ló bá mi pa ni?
Ẹbí ẹ̀ ló pa sẹ́yìn.
Àwọn fámìlì mi ló pa àwọn fámìlì mi ló pa.
Ẹbí ẹ̀ ló pa. Ẹbí ẹ̀ ló pa.
Àwọn ẹ̀gbọ́n mi tó ń wá sùúrù àwọn ọlọ́pàá.
Ẹbí ẹ̀ ló pa. Ṣé àwọn ẹbí ẹ̀ ló fún mi lóyún ni?
Ẹ farabalẹ̀.
Àwọn ẹbí ẹ̀ ló fún mi lóyún ni?
Ayé àmì farabalẹ̀.
Ayé ẹ̀dá má máa pa yẹn tí bá wá yàrá.
Ọkọ mi ni, ọkọ mi ni iṣẹ́ ti lọ ti lọ fẹ́ lómi, èmi náà ti fẹ́ lómi.
Ṣé ó lóyún fún ẹ?
Èmi náà ti fẹ́ lómi.
Olóòtú, ẹ bá wa bí wọ́n, ǹjẹ́ ìlú òyìnbó tí wọ́n wà fọdún 5, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wà tí wọ́n fobìnrin yẹn sílẹ̀ Nàìjíríà?
Mo ń gbọ́
Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe wà?
Ẹ̀yin náà jẹ́ ẹ̀ṣẹ̀ yùkáyùká lọ́rọ̀ anybody.
Sáà ìyẹn ò kọ́. Ọ̀rọ̀ family mi ni mò ń sọ yìí. Ó bímọ fún mi, right?
Yes.
She's my wife. Mo dẹ̀ káwọn ẹbí mi lọ mọ àwọn ẹbí ẹ̀ ìgbà tí mo travel kọ́mọ́ tí mo face lọ́hùn náà. Àìmọye ìgbà tó
Ló fi lọ fọdún 5 ló lè fi pè rárá.
Ọ̀dà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀dà.
Òru òru.
Ṣé mo yí pé ní
Bóyá máa mú ẹ náà ní.
Òru mú mi sà.
Ẹni sùúrù sà, ẹ má jẹ́ kó mú yín, ẹ má jẹ́ kó mú yín.
Yes, sir.
Sọ àpé ní ìsìnkú ṣe wá wà yìí sìn. Ẹ̀yin fẹ́ gbọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó sì ní òun ò lè fọmọ òun sílẹ̀.
Ẹ̀mí gbọ́dọ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àyìndé sì ní ọ̀dà Àyìndé sì lè pàmìtì ọmọ kó máa bọ̀ ọ́dọ̀ yín, ṣùgbọ́n kò lè fìyàwó lẹ̀. Ẹ máa gbọ́, ìyàwó lè sọ pé ibi tóun bá wà ńlọmọ òun ó wà.
Kó tẹ̀lé náà, no problem. Kó tẹ̀lé ọmọ ẹ̀ náà, ṣé bóun ló bí fún mi, èmi lẹ́ni bàbá ẹ̀. Ṣé o ní ṣé ọmọ ẹ, oh my God, ṣé lè
Ọmọkùnrin yìí máa para ẹ̀, máa para ẹ̀.
Ẹ bá mi bí ọmọ ọdún 5 lábẹ́ ìjọba, ṣó ti yẹ kó wà lọ́dọ̀ ọkùnrin?
Ṣebí ìyá ẹ̀ tí náà máa tẹ̀lé, what is your problem? This man.
Mi ò, ibo ni mo fẹ́ tẹ̀lé lọ?
Ah, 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 ah.
Ibo ni mo fẹ́ tẹ̀lé lọ?
See my face, see my face.
Ibo ni mo fẹ́ tẹ̀lé lọ?
Mojú mi.
Ọ̀, mi ò wáyé ìgbà kan nìyẹn.
Olóòtú, Ọkùnrin yóò níyàwó ńlé Ta ló fẹ́ máa bá tọ́jú ọmọ ọdún 5?
Ẹ mò ń gbọ́.
Kí ni tiẹ̀? No, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀ tó fẹ́ jogún ọmọ mi?
Nítorí pé tí àlọ́ bá lọ, Àbọ̀ ń bọ̀.
Àbọ̀ ń bọ̀. Yes.
Nítorí pé a lè challenge case yìí ní court of law.
Ọ̀dà.
A ṣe lọ.
Ẹ ṣe tó bá gbé bẹ́ẹ̀ bá kúkú ni ẹ bá jẹ́ kí àwọn aráalé kí wọ́n lọ́ndà àríwísí wọn, àríwísí wa, kí wọ́n bá wa comment. Mr. Ayinde, àwọn náà ò fìyàwó àwọn lẹ̀. Ìyẹn Mr. Alade, Mr. Alade, àwọn náà fẹ́ gbọmọ àwọn.
Mo fẹ́ gbà o.
Ẹ̀hẹ́n. Ìyá ọmọ kẹ̀ní wọ́n ní pé àwọn ò lè fọmọ àwọn lẹ̀, ibi táwọn bá wà lọmọ àwọn gbọ́dọ̀ wà.
Kó máa bọ̀.
Kọ́ máa bọ̀ mọ́.
Ní ibi tó ọmọ ẹ̀ wà náà ní iṣẹ́ bíbẹ̀ náà lájọ wà tẹ́lẹ̀ ní
Èmi àti ẹ, èmi àti ẹ.
Mr. Ayinde, sẹ́yìn rẹ̀ láti fìyàwó yín lẹ̀.
Olóòtú. Olóòtú,
Ẹ́
Ọmọ ní
èmi àti ìyàwó mi àti tẹ invitation síta.
Ẹ fẹ́ síyàwó.
A ti ṣe gbogbo preparation.
A ti taṣọ.
Kò kàn mí.
A ti máṣọ, a ti káṣọ fún gbogbo àwọn ènìyàn.
A ti sanwó hall sílẹ̀.
Kò kàn mí.
Bàbá mi ti mọ̀, ìyá mi ti mọ̀, gbogbo ẹbí ti mọra wọn, aṣọ ẹbí ti wà nílẹ̀.
Ó sì kùn ẹ́.
Ẹ jọ̀ọ́ sà, Ẹ jọ̀ọ́ Ẹ bá mi bí pé àtowó hall, owó invitation, owó everything, I pay you.
Yes. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ? Ah, no.
And I no need your money. Mi ò fẹ́ owó ẹ.
Sọ̀rọ̀ ọmọ ẹ̀fẹ́
Ọ̀ nílẹ̀ àkórí ẹrú o.
Ọ̀dà, ẹ̀yin madam, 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 ẹ jí ká wò pé bóyá ṣe ò pé ní abáfẹ́ gbé lọ sí under law.
Ìgbà tó máa dẹ́kun o.
One, ọkùnrin ò ní oore ọ̀fẹ́ lábẹ́ òfin láti lè gba ọmọ lọ́wọ́ ìyá ẹ̀.
Pàápàá jùlọ ọmọbìnrin.
Sà, ẹ má lọ sọ́dà lọ, ẹ má lọ. Ṣẹ́ni ẹ ti ní káwọn èèyàn lọ sọ́dà comment, ẹ jẹ́ kó lọ sọ́dà comment. Bẹ̀tẹ̀ mi mọ̀ wípé ìwọ máa yìí.
Ẹ ra sọ̀rọ̀, ẹ ra sọ̀rọ̀, ẹ ra sọ̀rọ̀.
Mú mi.
Ọ̀dà, ẹ̀yin wa, ẹ lọ sí under comment. Kí ni kí wọ́n ṣe? Àyìndé, ọkọ tí arábìnrin padà fẹ́.
Ẹ má pè ọkọ ẹ̀, àlè ẹ̀ ṣe
Ọkọ mi ní ọkọ mi bẹ́bí tó sì mọ́ ọkọ mi ní.
Ẹlẹ́kùn, ẹ fẹ́ Mr. Alade, mo fẹ́ kẹ́ ṣe sùn dáadáa o.
Ok.
Ibẹ̀ kọ́ yóò bí nǹkan mi o.
Ok sir. Ok sir, ok sir.
Mr. Àyìndé, àwọn ní ọ̀dà ó lè gba ọmọ ẹ̀, ṣùgbọ́n àwọn làwọn ní ìyàwó. Ìyàwó gẹ̀dẹ̀rẹ́, ó ní òun ò lè fọmọ òun lẹ̀, níbi tóun bá wà lọ́mọ òun gbọ́dọ̀ wà. Ẹ̀yin Mr. Alade tó rẹ̀ tó nígbà tó jẹ́ bàbá ọmọ ìyẹn ní pé òun fẹ́ gba ọmọ òun ní gbogbo ọ̀nà.
Gbogbo ọ̀nà ni o.
Ẹ̀yin wa, ẹ gbọ́, kí ni ojú ìwòye wa? Ẹ bá wa dá sí. Kí lè rò pé wọ́n máa ṣe báyìí? Ṣé kí ìyàwó nígbà tó ní òun ò lè fọmọ́lẹ̀, bàbá yìí lòun fẹ́ gbọmọ òun báyìí, kí láà ṣe? Mr. Ayinde dẹ̀ ní òun ò lè fi ìyàwó òun sílẹ̀, ṣùgbọ́n òun yọ̀ǹda ọmọ, àbí?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Sí ẹ lọ sí lákọ̀ọ́mẹ̀sì ẹ̀dọ́kùtù Ọlọ́run, kí lójú ìwòye yìí? Ẹ ṣe á máa retí rẹ o.